الذين يمشون على الأرض هونا.
Torí pé wọ́n bá ń sọ̀rọ̀ lẹ́nu.
وإذا خاطبهم الجاهلون قالوا
Àmọ́ tó ń bẹ nínú ẹ́ńjìnì yẹn, ẹ́ńjìnì fi ń dún, wọ́n ti lọ́kùn àwọn tó ń bẹ́ kalẹ̀ yìí.
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا.
Tó wọ́n yẹn ló fọ́ an inspiration.
وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
Orí mo sọ pé àwọn tó ní speech lọ́wọ́ yìí, tó bá ti wí ó ti yé wọn, ó ti wá, ohun tó bá ẹ̀dẹ̀ ẹ̀kọ́ rí, ọlọ́dà rí ẹgbẹ́ ọ̀.
آمين. آمين.
Ẹ̀yin ìyàwó àti ẹ̀bá wa, wọ́n ní ká bá a sọ̀rọ̀ náà. Tá bá wò ó lóde òní, bímọ bímọ là ń rí, ǹjẹ́ tọmọtọmọ wà?
Allah.
Wọ́n gbọ́ àbímọ àbímọ àbímọ. Bá ti bí iná, ìjà ń tọ́ wọn.
Allah.
Bá rọ̀ ọmọ lóríṣiríṣi ọmọ nígbà mi tó bá ti kò báyìí tí wọ́n fẹ́ lómi. Wọ́n kọ̀ mọ́ wọn Facebook. Báyọ̀ nìkan bá ti larí mọ́kátà gbáà lẹ́yìn. Ẹ dákun ló ṣọwọ́ yìí. Wọ́n ló mú kólóòsì. Kò ní ìyàgò ní bàbá ni. Bó ló ti rí? Kí ló ṣe, kí ló sún débẹ̀? Ọmọ tá à ń bí, bó la ti ń tọ́ wọn? Inú Àlùkùránì tọ́lọ̀ fi rán Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Bí ọ̀nà mẹ́ta àbí mẹ́rin Ọlọ́run pé ló dárúkọ ọmọ fún wa. Níbì kan, Ọlọ́run ní ọmọ yóò ráhámọ̀ mi. Àìkọ́ wà, Ọlọ́run ní ọmọ yóò sí nọ́tù yàrá tó dùn níyà. Ẹ̀ṣọ́ ló jẹ́ fún wa. Mbòmí, Ọlọ́run ní àdúgbò lápò fún. Ibi wọ́n yóò wà, Ọlọ́run ní ọmọ tí àwọn yìí fìdí lọ́tù mi. Bóòlù tí wàá rí lọ́dọ̀ tiẹ̀, bóòlù ti rí lọ́dọ̀ tiẹ̀ ní mẹ́rin, wo ni wọ́n dì mú. Kakọ́ wò ó, nínú súrà kan, ó lé àlùmọ́ọ́lù wal banuna zinatul hayati.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. المال والبنون زينة الحياة الدنيا والباقيات الصالحات خير عند ربك ثوابا وخير أملا.
Àwọn tó kọ́ ọkọ̀ mọ́.
المال والبنون.
Tá à ń lówó, tá à ń lówó pé láyé dájọ́ yìí, a fẹ́ lówó, a fẹ́ lówó, àwọn wo làwọn lówó yẹn?
زينة الحياة الدنيا.
Àríyàwó fẹ́, àwa bímọ. Ọmọ tá a bí náà àti owó tá a ní, Ọlọ́run sí i.
زينة الحياة الدنيا.
Ọ̀ṣọ́ ló jẹ́ fún wa o. Bí a nínú bímọ, ọ̀ṣọ́ ní ká ọmọ mi nì. Ọ̀ṣọ́ ló jẹ́ fún wa. Pé fáàrí ni, pé bá ọmọ mi nì. Wọ́n dá ọmọ mi nì, ọmọ mi nì. Ọ̀ṣọ́ ló jẹ́ fún wa. Ọmọ tó bá jẹ́ ọ̀ṣọ́ fún wa, ṣe pé tó máa ń jẹ́ ọ̀ṣọ́ lọ́jọ́ iwájú náà, ìyẹn náà ti tọ́ dáadáa. Ọ̀ṣọ́ lọ́run pè.
والباقيات الصالحات.
Ẹlẹ́kẹ̀jì tó lọ́rọ̀ ni ọ̀mí ayé àti.
ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة. إن في ذلك لآيات لقوم يتفكرون.
Tó sọ pé àmì mi Ọlọ́run ọba.
ومن آياته.
Ibi kejì nu, ẹgbẹ́ àwọn kan sọ pé ọ̀ṣọ́ ló jẹ́.
ومن آياته.
Ní tí wọ́n sọ fún yín.
Mo dá yín lọ́kùnrin, dá yín lóbìnrin, wọ́n lọ́kùnrin àti obìnrin bí ẹwà àti ẹwà tó fi pàdé.
ومن آياته.
Wọ́n fi ìfẹ́ sáàrin wa, wọ́n tẹ́lẹ̀ lórí sáàrin wa pé ẹ máa nífẹ̀ẹ́ ayé lẹ́yìn ìfẹ́ tẹ́ nífẹ̀ẹ́ láti ń bá bọ̀. Wọ́n fi rámọ̀ sí rámọ̀ ní abídání, wọ́n fi wá Níkẹ́. Ṣàpèjẹ́ bá ti gbósùn fóun ti Níkẹ́ nù. Ọmọ tó wá ń gbè Níkẹ́ báwo ló ṣe wá ń jẹ́ bàtújẹ́ fún àwọn kan? Nígbà tá a bí ìkẹ́ la pé ìkẹ́ la lùkọ́ ní pé bí ọmọ tá a bí yìí o, ìkẹ́ ló jẹ́ fún wa.
مودة ورحمة.
Bọ́ọ̀lù tí wọ́n jẹ́ bàtújẹ́ fún yàn ṣàkóso méjì ntọ́nà fún wa, wọ́n fẹ́ kó jẹ́ ọ̀ṣọ́ fún ẹ, wọ́n fẹ́ kó jẹ́ ìkẹ́ fún ẹ, ó ní bó ti tọ̀ o tó fi débẹ̀ fún ẹ. Ìtọ́ méjì tó wá kù lọ́lọ́ sọ wípé ó máa jẹ́ àdúgbò fún yàn, kó máa jẹ́ ọ̀tá fún yàn. Méjì yẹn lọ papọ̀ nínú ṣọ́ọ̀ṣì kan ni.
يا أيها الذين آمنوا إن من أزواجكم وأولادكم عدوا لكم فاحذروهم وإن تعفوا وتصفحوا وتغفروا فإن الله غفور رحيم.
Àwọn ọ̀dọ́ bẹ́ẹ̀ múlò bẹ́ẹ̀.
يا أيها الذين آمنوا.
Nígbà tí Ọlọ́run ti pè é pé ọ̀ṣọ́ lọ́mọ jẹ́, ó tún ní rámọ̀ ló jẹ́ fún wa. Ó jẹ́ ọ̀ṣọ́ fún wa pé à èmi náà bímọ ọ̀ṣọ́ ni, torí pé gbogbo ẹni tí wọ́n bí kọ́ ló máa bí yàn.
الله.
Bàbá, bàbá, gbogbo ẹni tá a bí kọ́ lóun ló máa bí. Àmọ́ ẹni tó ló máa fún pé à ó bí ẹ, ìwọ náà rí bí ó ṣe lọ́ṣọ̀ọ́ fún ẹ, ó ṣe ní kẹ̀ fún ẹ, rámọ̀ ni. Ẹlòmíì gbọ́ kò rí, ẹlòmíì ló lọ́wọ́ kò rí. Ọlọ́wọ́ fún ẹ bọ́ọ̀lù ẹ jẹ́ méjì pé wọ́n jẹ́ ọ̀ṣọ́ fún ẹ àti ìkẹ́ fún ẹ. Ló bá lè pé tó ẹ pé onígbàgbọ́ ní Ọlọ́run tó ẹ sí àwọn ọ̀nà tó bá nígbàgbọ́.
يا أيها الذين
Ètò ìdájọ́ ni pé méjì àkọ́kọ́ ló di mú yẹn lẹ́kọ́ tẹ́ tiẹ̀ o.
إن من أزواجكم.
Nígbà àtiwájú kò tó sọ yìí pé ìyàwó yín o, tẹ̀wọ́ yìí o, wọ́n ò dáàbò.
وأولادكم.
Àtàwọn ọmọ yín àdúgbò lákùn.
عدوا لكم.
Ó máa jẹ́ ọ̀tá fún yín ni. Àdúgbò làkùn. Ó máa jẹ́ ọ̀tá fún yín.
فاحذروهم.
Kí ló jẹ́? Kí ló fà á?
فاحذروهم.
Nígbà kí ló fà á tí ọmọ àti ìyàwó jẹ́ ọ̀fẹ́ máa fi jẹ́ta fún yín? Kí ló fà á tó máa fi jẹ́ ọ̀tá fún yàn? Torí pé bàtà kọ́kọ́ bẹ̀rẹ̀, á bẹ̀rẹ̀ tó bá pọ̀ jù náà torí. Torí pé ó ṣe lọ́ṣọ̀ọ́ fún wa, ó ṣe ní ọ̀nà fún wa, ó wọ́n padà ní àtìyàwó yẹn o, àtọmọdàbí yẹn o, ó máa jẹ́ kí ni ọ̀tá fún wa. Kí ló fà á tó fi jẹ́ ọ̀tá fún wa? Ọmọ tuntun ni o. Wọ́n tó tọmọ dáadáa yóò padà jọ́ta fún yàn. Ìyàwó náà wá jọ́ta fún ọ yà bàbá wa ní ẹbí lọ́lẹ̀ rèrè, bàbá wọn lè yọjú, yóò lè yọjú. Àwa jẹ́ ọ̀tá fún bàbá àti ìyá. Báwo lọmọ òsì ní jọ́ta fún wa? Ìkọ́kọ́ kún bẹ́ẹ̀ nínú àmọ́.
إنما أموالكم وأولادكم فتنة.
Ìgbàlódé ẹlẹ́kẹ̀ẹ́ máa nìyẹn.
إنما أموالكم وأولادكم
Wọ́n jọ fẹ́ jẹ́ fìtínà fún yàn. Bàbá
والله عنده
ọlọ́mọ ẹ̀kọ́ ọmọ ó jẹ́ fìtínà fún ìkọ̀kọ̀ wa.
عظيم.
Ìgbẹ́ bá mi ṣàbí ọmọ òní jẹ́ fìtínà fún ìkọ̀kọ̀ wa. Ẹ̀tọ́ wọn bá dé àmọ́ náà wọ́n pé á ẹ̀ kò í sì kí ọ̀n náwó náà máa jẹ́ fìtínà.
إنما أموالكم وأولادكم
Ọmọ òní jẹ́ fìtínà fún wa. Ọba ṣáàbí kọ́lá gbogbo òní jẹ́ ọ̀tá fún wa.
إنما أموالكم وأولادكم
Báwo ni ọmọ rẹ ti ní tọ̀tà fún ẹ? Lóòótọ́ ọmọ lọ léwèé, ọmọ lọ lè kéwú. Tó bá ti wá ń kọ́ léèwé tó kọ́ lè kéwú, wọn náà máa sìn mí lórí ètò bá délé.
إنما أموالكم وأولادكم
Wọ́n gbìyànjú lórí ẹ̀ lẹ́yìn lóò ní fi jẹ́ pé ó jẹ́ fìtínà fún ọ.
والله عنده أجر عظيم.
Ìjọ ṣe yìí tó bá ti wá tọ́ dáadáa, tó tọ́ dáadáa, ájúwìn àti ọlọ́wọ́ padà sọ ẹ́ lọ́sọ̀ dáadáa lórí pé ó tọ́ mẹ́ dáadáa. Tó bá tọ́ ní ìjọ gbígbọ́n náà, ó padà jìyà ní o. Torí náà gbogbo wa, Ọlọ́run tẹ́kọ̀ ọmọ kó jẹ́ fìtínà fún wa.
آمين.
Dákun pé ọmọ mi ò ní jẹ́ fìtínà fún mi.
Ọmọ mi ò ní jẹ́ fìtínà fún mi.
Ah, mi ìyẹn ní bá mi sọ.
Ọmọ mi ò ní jẹ́ fìtínà fún mi.
Wọ́n náà sọ tèmi fún ẹ.
Ọmọ mi ò ní jẹ́ fìtínà fún mi.
Ìyá tẹ́wọ́. Gbogbo wọn lọ ṣe fún wa lọ́mọ tá a tọ́, tá a rè wọ́n lọ sí skul, lọ sí ilé kéwú, lọ sí yunifásitì, Ọlọ́run báyìí kó máa jẹ́ tòkùn wa lọ́la.
Àmín ya Allah.
Ọlọ́run báyìí kó máa jẹ́ fìtínà fún wa.
Àmín.
Òun ní bá mi ṣe àmì dáadáa.
Àmín ya Allah.
Ọlọ́run kó máa jẹ́ fìtínà fún mi dáadáa.
Àmín.
Ọlọ́run ni Ọlọ́run.
Àmín.
Allahumma salli ala nuhin wa وسيدي سراج وتياك يا جلال تاج باب يسار
Àmín. Àmín. Àmín.
آمين.
سيدنا محمد مختار ورياتها وسيد أياي لنا نعم الله وأكبر.
آمين. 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 آمين.
سبحان ربك.
رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. الحمد لله رب العالمين.
صلوا عليه.